Orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, àmín. Ọlọ́run ìfẹ́, ìwọ ni ó fẹ́ wa tí ó sì rán ọmọ rẹ kí ó wá kú fún wa. Ó fi ìtumọ̀ ìfẹ́ hàn wá nípa ohun pàtàkì tó ṣe fún wa yìí. Ràn wá lọ́wọ́ kí àwa náà lè mọrírì ìfẹ́ rẹ̀ nínú ayé wa, kí a sì lè máa fi ìfẹ́ yìí bá ọmọnìkejì wa lò, kí a sì lè jèrè ìfẹ́ náà nínú ìjọba rẹ lọ́run rere nípasẹ̀ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo tún kí yín káàbọ̀ sórí ètò àṣàrò lórí ìrere ọjọ́ ọ̀sẹ̀ lónìí. Òní tí í ṣe Sunday karùn-ún ní àkókò àjínde. Ẹ̀kọ́ ìrere ọjọ́ òní la yọ láti inú ìrere Jòhánù orí 13, ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 35. Ìrere Jòhánù orí 13, ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 35. Àkòrí àṣàrò wa ti ọjọ́ òní, òun náà ni ìfẹ́ ló dára jù. Ìfẹ́ ló dára jù. Nínú ẹ̀kọ́ ìrere yìí tí a rí tó pín sí apá méjì. Apá kìíní, a gbọ́ pé Júdásì ó fi àwọn ọmọ ẹ̀yìn àti Jésù Kristi sílẹ̀ níbi oúnjẹ, ó sì jáde lọ. Jésù sì mẹ́nubà wípé nísinsìnyí ni a ti ṣe ọmọ ènìyàn lógo. Ó wá tẹ̀síwájú, ó ní èmi kò ní pẹ́ lọ́dọ̀ yín mọ́ o, ṣùgbọ́n ẹ máa fi ìfẹ́ bá ara yín gbé, kí ẹ máa fi ìfẹ́ bá ara yín lò pọ̀. Nípa báyìí ni ayé ó fi mọ̀ pé ẹ̀yin ni ọmọ ẹ̀yìn mi. Ará nínú Olúwa, ìfẹ́ ló dára jù. Gẹ́gẹ́ bá ti gbà nínú àdúrà tí a fi bẹ̀rẹ̀ àṣàrò yìí, ìfẹ́ ló mú Ọlọ́run rán ọmọ rẹ̀ wá láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Ó kú fún wa, ó gbà wá là, ó fi ọ̀nà ẹ̀tọ́ hàn wá. Tí a bá ń sọ nínú èdè àwa ara wa, ọ̀rọ̀ ìfẹ́ yìí ó ní oríṣiríṣi ìtumọ̀. Ṣùgbọ́n èyí tó ṣe kókó jù fún wa, òun ni pé kí a mọ̀ wípé ìfẹ́ tó lè fi ara jì lolúwa ń pè wá sí. Kì í ṣe ìfẹ́kùfẹ́ ara, kì í ṣe ìfẹ́ tó lòdì sí ohun t'Olúwa pè wá sí, kì í ṣe ìfẹ́ tó ń fẹ́ láti máa tẹ ọmọnìkejì lórí mọ́lẹ̀. Ìfẹ́ tó ń ṣe ìfarajì fún ọmọnìkejì, òun ni Kristi ń bá wa sọ. Eléyìí ló dára jù. Irú ìfẹ́ yìí kọ́ ni ayé fẹ́ gbọ́ nípa rẹ̀. Irú ìfẹ́ yìí kọ́ ni ayé ń wàásù nípa rẹ̀. Ṣùgbọ́n irú ìfẹ́ yìí ni Kristi ń pè èmi àti ìwọ sí. Ará nínú Kristi, ìfẹ́ sí ọmọnìkejì kò rọrùn o. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó má rọrùn tó, ohun t'Olúwa ń pè wá sí ni eléyìí. Nítorí pé tí a bá ní ìfẹ́ sí ọmọnìkejì, ó dájú pé ìfẹ́ yóò wá àwa náà rí. Ìfẹ́ Ọlọ́run yóò sì bá àwa náà gbé. Láyé tá a wà yìí, níbi tí a wà yìí, níbi tí à ń gbé yìí, bí a ti ń lo ayé wa, oríṣiríṣi nǹkan ló ń lòdì sí ìfẹ́ Ọlọ́run. Oríṣiríṣi àwáwí la sì lè ní láti má fẹ́ hàn sí ọmọnìkejì. Ṣùgbọ́n ohun tí ó mú wa dá yàtọ̀ nínú ayé, ohun tí ó mú wa mọ̀, ohun tí ó mú ayé mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, òun náà ni pé bó tilẹ̀ wù kí wọ́n ṣe ibi sí wa tó, a máa fi ìfẹ́ dá a padà fún wọn. Ará nínú Olúwa, irú ìfẹ́ yìí náà ló mú Kristi kú fún wa lórí igi àgbélébùú. Ìfẹ́ tó ń fi ara jì fún ọmọnìkejì. Ìkọ̀wé kìíní Kọ́ríńtì orí 13, ẹsẹ̀ 13, Paul mímọ́ kọ níbẹ̀ wípé ohun mẹ́ta ló ṣe pàtàkì jù: ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ni. Ṣùgbọ́n nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìfẹ́ òun ló ṣe kókó jù. Lọ́sẹ̀ yìí bá ti ń jáde lọ, ẹ jẹ́ ká fi ìfẹ́ bá ọmọnìkejì wa lò, ká fi ìfẹ́ bá Ọlọ́run lò. Dájúdájú, a ó jèrè rẹ̀. Kí Ọlọ́run Olódùmarè bùkún fún yín, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín.
Gbàdúrà pọ̀. Onígbàgbọ́ ẹ gbàdúrà pọ̀ nílé